Ó ti parí, ó ti dójú ẹ̀ báyìí. Ọ̀rọ̀ ti di yam pepper scatter scatter, everything ti fọ́ lójú báyìí. Ẹ o, bàbá Tinubu, orin ìwo la máa kọ sí gbẹ̀dú báyìí? Ẹ tó tayọ èrò ìyàwó àwò bàbá wa dẹ níyìn. Ibo la fẹ́ bá yàrá Johnson? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti release certificate bàbá wa Tinubu o. Hey! Amẹ́ríkà ti release certificate o. Gbàǹjarè, kí la fẹ́ sọ báyìí? Tẹ́ ẹ bá rántí gbogbo ọjọ́ wo sẹ́yìn tí wọ́n ń di ìbò, wọ́n dìbò tán, Àtíkù ló wọlé, Òbí ló wọlé, Tinubu ló wọlé, last last, bàbá Tinubu ló wà ń bẹ̀. Àtíkù wá gbé case dìde, ó ní Tinubu, ó ní kò lọ sí yunifásitì ní Chicago tó claim pé òun lọ. Kò lọ yunifásitì kẹ̀? Ó ní kò lọ. Bẹ́ẹ̀ tí law Nàìjíríà fààyè gbà pé kódà téèyàn bá lọ sí secondary school nìkan, wọ́n ló lè di president ní Nàìjíríà. Ẹ wọ́n wá tún tẹ̀síwájú, wọ́n ní tí law bá sọ pé èèyàn lè di president, but kì í ṣe forgery. Wọ́n ní kì í ṣe wípé ẹni tí ò kàwé débì kan á lóun kàwé débì kan. Wọ́n ní it's a scam. Wàhálà yìí ń pọ̀. Àtíkù tẹ̀síwájú, ó lọ pẹjọ́ ní yunifásitì tí Tinubu sọ pé òun lọ. Ó lóun ò ní gbà o. Ó ní ẹ gbọ́dọ̀ release result Tinubu ní sẹ́ẹ̀. Bàbá wa Tinubu, àwọn náà dìde, wọ́n ní kò sí ní tó jọ, this is my privacy, ẹ lè release ẹ. Wọ́n kọ́ ló lágídí, ẹ mọ̀ pé jàgàbá èmi ló kàn, èmi ló kàn, èmi. Wọ́n kọ́ ló lágídí. Bàbá rí i pé kò lọ, bàbá tí ọwọ́ ẹ̀bẹ̀ bọ́, ó ní ẹ jọ̀ọ́, ẹ má release certificate mi, èmi ni mo ní. Ṣùgbọ́n unfortunately, bàbá was disappointed. Chicago State University ajé, wọ́n release certificate bàbá wa àtàwọn document tó kù. Ah, ó shock yín, ó shock èmi náà. Ṣùgbọ́n o, nínú certificate yẹn, ohun tó wà ń bẹ̀ ni pé lóòótọ́ ni Bọ́lá Ahmed Tinubu ló ka ìwé ní CSU, kì í ṣe CSI o, kì í ṣe olóyè Ìgbòho. Ó kàwé ní CSU, Chicago State University. Wọ́n ní lóòótọ́ ló kàwé. Ah, ọkàn balẹ̀ tó dàṣẹ kàwé, wọ́n ló kàwé. Wọ́n láàrin August 1977 sí June 1979, wọ́n ló kàwé. Wọ́n ló gba Bachelor of Science in Business Administration with honour. Ìyẹn náà nice, ajẹ́pọ̀ kàwé ni. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ tí wàá tún wá fọ́ lójú nísìnyí wípé wọ́n ní document àti certificate tí bàbá Tinubu kó fún àwọn INEC lásìkò tí wọ́n ń contest fún election, wọ́n ní fake ni. Èmi kọ́ ni mo sọ ọ́, àwọn Àtíkù, agbẹnusọ Àtíkù, Mr Shuaib ló sọ, àtàwọn lọ́ọ̀yà tó kù, wọ́n ní fake ni. Okay, why? Ibi tó ti surprise mi nìyẹn pé nígbà tó ń lọ sí school ńbẹ, and Chicago University prove it na pé wọ́n lọ sí school, kí lẹ́yìn rò pé wọ́n ṣe kó fake certificate kalẹ̀? Kí ló ṣẹlẹ̀? Because kí nìyẹn, kò lọ sí school, ó lọ sí school. Ẹ pé mi ò sọ̀rọ̀ nípa ẹ̀ because mi fẹ́ sáré jump into conclusion. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lèèyàn máa ń sọ. Ọ̀rọ̀ tí n bá sọ, mo ti wádìí ẹ̀ nù, mo farabalẹ̀ pé kí n gbọ́ kí lẹ́yìn rò nígbà tó yẹ pé lóòótọ́ ni Bọ́lá Tinubu ló lọ sí yunifásitì ní Chicago State University, then why tí wọ́n kó fake certificate fún àwọn INEC? Ọ̀rọ̀ yẹn, I am not joking, but ọ̀rọ̀ yẹn ó ń surprise mi bákan bákan. I don't know, but ẹ̀yin lè jẹ́ ká mọ̀ nǹkan tó bá dé tí wọ́n fi kó fake certificate fún INEC. Wọ́n ní fake certificate náà wò kalẹ̀. Lára àwọn tí wọ́n sọ fún wọn ni pé nínú certificate yẹn, wọ́n ní university president university yẹn tó ń jẹ́ Daniel D Daniel àti vice ẹ̀ tó ń jẹ́ Niva Nuben, wọ́n ní certificate yẹn, bàbá Tinubu parí school ní 1979. Wọ́n ní signature tó wà nínú certificate yẹn, ó jẹ́ signature President D Daniel àti vice ẹ̀ tó ń jẹ́ Niva Nuben, tó dẹ̀ yẹ pé àwọn méjèèjì yẹn, 1996 àti 1998 ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní State University, ní Chicago State University. Nígbà yẹn gan-an ṣe lè ní time àti access láti lè sign. Ìgbà yẹn ni wọ́n di board of trustee. Ìgbà yẹn ni wọ́n darapọ̀ mọ́ àwọn aláṣẹ àti olùdarí Chicago University, which is 1996 and 1998 ni president àti vice tí signature wọn wà lórí certificate tí bàbá Tinubu kó kalẹ̀. Ìgbà yẹn làwọn ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ board of trustee, 1979. Bàbá Tinubu dẹ̀ ti jáde. Àwọn tó dẹ̀ sign certificate wọn kó kalẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ 1996 and 1998. Kí lẹ̀yin rò pé bàbá Tinubu ṣe kó original certificate kalẹ̀? No, this is not joking matter, but ó ń ṣe bákan bákan lára mi. Wọ́n ní certificate náà pàápàá wípé logo tó wà ń bẹ̀, logo tó wà ní certificate yẹn, wọ́n ló kọ síbẹ̀ pé bàbá Tinubu jáde ní school with honours nínú logo tí nínú certificate àti document tí bàbá Tinubu tó kó kalẹ̀ nígbà INEC. Wọ́n ló jáde pé with honours. Wọ́n dẹ̀ ní 1979 yẹn táwọn jáde, wọn ò tí máa kọ with honours. Àwọn Shuaib, Mr Shuaib ló sọ bẹ́ẹ̀ o, àwọn agbẹnusọ Àtíkú Abubakar. Àtíkú spokesperson Shaibu ó ní many atrocity, ah, ó dẹ̀ ń dùn mí. Ó ní many atrocity ló wà nínú certificate bàbá wa, bàbá Tinubu, tó dẹ̀ yẹ pé àwọn máa yọ kalẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n mí ọ̀rọ̀ yìí gan ni o, wọ́n mì ní ẹni wọ́n ní àwọn máa yọ certificate yẹn jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn nǹkan tó wà nínú àwọn document yẹn, àwọn máa sọ fún wa. Lóòótọ́, bàbá Tinubu bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀. He begged, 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 begged and said, "Ẹ má kó certificate mi lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má kó certificate mi sílẹ̀, privacy mi nìyẹn." Chicago State University lamẹ́ríkà, kódà lórí website wọn gan, wọ́n gbé certificate yẹn síbẹ̀. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, kí ló dé? Even though àwọn kan sọ pé ẹni tó ń jẹ́ Bọ́lá Tinubu, wọ́n ní obìnrin ni Bọ́lá Tinubu. Wọ́n ní female, F níbi sex, níbi gender, wọ́n ní F ló wà níbẹ̀ tó represent female. Gbogbo àdàdà mọ̀ wípé ọkùnrin ni bàbá Tinubu. So báwo ló ṣe jẹ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á tó ṣe jẹ́ pé female ló wà ń bẹ̀? Kí lẹ̀yin wò wípé ó jẹ́ tí bàbá Tinubu tí wọn ò ṣe gbé certificate kalẹ̀? Now, wọ́n dẹ̀ ní under constitution pé téèyàn bá fi fake certificate contest, téèyàn bá fraud lásìkò election, pé yẹn túmọ̀ sí pé ẹni yẹn ò lè ṣèjọba dáadáa, wípé oníjìbìtì ló máa jẹ́. Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà Àtíkù ṣe sọ ní o, oníjìbìtì pọ̀ nínú certificate yẹn rẹpẹtẹ lóríṣiríṣi, olóníjìbìtì lẹ́ni yẹn máa jẹ́. Wọ́n ní kódà ó lè la tẹ̀wọ̀n lọ. Ah, ẹ̀wọ̀n kẹ̀! Ẹ dákun, ẹ mọ̀jà bàbá Tinubu sẹ́wọ̀n, ẹ̀wọ̀n. But ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, jokes apart, ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá, ẹ má bínú o. I am not trying to discriminate or to be sentimental. Ẹ̀wọ̀n pé òyìnbó méjì tí mo gbọ́ náà nìyí. Tó bá ṣe rábà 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 báyìí, tí wọ́n bá yọ bàbá Tinubu, tí ẹ̀ lè jẹ́ ká gba Yorùbá nation, what will be your gain? Tẹ́ bá wà wò pé ah, alẹ́nu bí pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ alẹ́nu alẹ́sẹ̀ amọ̀yàn, tí bàbá Tinubu lo ọdún 4 délẹ̀, lẹ́yìn ọdún 4 tí wàhálà tún dìde, ẹ dẹ̀ dúró pé ànígbà Yorùbá nation, what next? Tí possible àti power àti authority yín tó bá gbé bàbá Tinubu lo ọdún 8, bàbá Tinubu wá mú Nàìjíríà wá sọ di London, because mi fẹ́ káwọn wò pé yá mo ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú eléyìí, ó ti fọmọ Yorùbá síbẹ̀, Tọ̀hún, ó fi ọmọ Yorùbá síbẹ̀. I believe pé agreement tí bàbá Tinubu ní pẹ̀lú àwọn northerner tí wọ́n kọ̀ láti fulfill ẹ̀, láti dance to their tones or the tones of the cabals, ló jẹ́ kí wàhálà yìí le tó báyìí. Ìpànìyàn, ìjínigbé, ó sì ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o, àmọ́ dínkù díẹ̀, even though wọ́n ti sọ̀rọ̀ negotiation. El-Rufai nìkan negotiate pẹ̀lú àwọn ajínigbé ìyẹn náà nice. Gbogbo ó dé ká fi jẹun dọ́là ₦1,000 lórí Tap Tap Send. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download Tap Tap Send, ẹ lọ download Tap Tap Send, TAPTAPSEND, Tap Tap Send. Olúwa reliable jù tẹ́fi lè máa send owó káàkiri. Abíọ́lá lórúkọ tèmi. Tó máa wá bẹ̀ pé promo code yín, tẹ́ bá kọ Abíọ́lá 223, Abíọ́lá, Abiola 223, ẹ gba $10 ní ọ̀fẹ́ ní first transaction yín. Ẹ bá transact 1 kọ́bọ̀ àbí $1, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́. Now, after the 4 or 8 years of Tinubu, what next? Kò tí ì yé yín. Tí ò bá tí ì yé yín, Buhari di ọ̀la, ó lo ọdún 8, ó pé sangiliti. A béèrè certificate ẹ̀ dè ní kò rí kó kalẹ̀, kò dógún, kò dọ̀ràn, kò di wàhálà báyìí. Ṣó di pákánleke báyìí fùrọ̀dán yín ni? Ṣó di bó ò lọ yá mi báyìí fùrọ̀dán yín ni? Ta lẹni tó mú Buhari lọ́rùn tipátipá báyìí? I am not trying to support Tinubu. Mo kàn ń sọ fún yín pé kẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin bàbá wa yìí, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá yìí, ẹ wo dáadáa, ẹ wo case. I am not trying to speak on behalf of Tinubu. I am speaking on behalf of ọmọ Yorùbá generally. Please, if you are watching this show, I just want you to understand me. I want you to understand my feelings. This is not all about Tinubu, Tinubu, Tinubu. When I say Tinubu, I say ọmọ Yorùbá. I don't want you to get me wrong. Tẹ́ bá listen sí mi pẹ̀lú ẹ̀mí ìfẹ́ fún orílẹ̀-èdè Yorùbá, ẹ̀mí ìjọmọ Yorùbá, question yẹn, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Wọ́n sọ fún wa, Àtíkù tó ń bá Tinubu fa wàhálà yìí, wọ́n ní ọmọ Cameroon ni. I don't know. Wọ́n lọ́mọ Cameroon ni. Wọ́n nítorí ẹ̀ ló ṣe sign Bakassi pẹ̀lú Ọbásanjọ́ fún Cameroon. Bàbá Ọbásanjọ́ náà sọ pé I was deceived, Àtíkù tan àwọn, ó ṣe kinní kan fáwọn, ó use àwọn làwọn fi sign ẹ̀, àwọn ọmọ pọ̀ ọmọ Cameroon ni, so ó jà sílé bàbá ẹ̀. Bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, ọmọ Yorùbá, wọn láti kú lu àwọn láti jà sílé bàbá ẹ̀. Kò sí wàhálà. Bakassi tó yẹ pé ibi tí leather belt, leather jacket, àwọn nǹkan tó jẹ́ pé leather tó jẹ́ original tó mú owó wá ní gbogbo àgbáyé lénìí, Bakassi ni wọ́n ti ń rí ẹranko tí wọ́n fi ń ṣe. Cameroon ló wà ń sìn. Bàbá Ọbásanjọ́ sọ pé Àtíkù tán àwọn ni. Ok, case pé Àtíkù jẹ́ ọmọ Cameroon yẹn, where is that case? I am not trying to support Tinubu o, no, but èmi ń béèrè lọ́wọ́ àtayọjọ́ ọmọ Yorùbá, especially ẹ̀yin àgbààgbà tẹ́ jẹ́ àgbà, ẹ bá mi pín fídíò yìí kó kun àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lára. I am just asking. Ní comment section, mo máa kà, mo máa kọ́gbọ́n bẹ̀. Ọmọ kékeré lèmi, but mo máa kọ́ ọgbọ́n níbẹ̀. I am just asking. Case pé Àtíkù jẹ́ ọmọ Cameroon yẹn, where is that case? Àrí case yẹn. Ok, kò sí wàhálà. Gbẹgbẹ wọn tẹ̀lé ọmọ Niger ní Buhari náà tó jẹ́ president. Á ṣe wípé ọmọ àlè ló máa jẹ president Nàìjíríà nìyẹn. Wọ́n dẹ̀ nílùú tó bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Even though wọ́n ní Ìgbò ní bàbá Ọbásanjọ́ náà, wọ́n náà claim ọmọ Yorùbá ni. Yorùbá ti wá bá wa. Everybody want to belong to Yorùbá. Gbogbo ayé náà fẹ́ jẹ́ Yorùbá, ṣùgbọ́n Yorùbá yìí ni wọ́n sọ di àtẹ̀gùn, stepping stone. Wọ́n sọ wá di àkàbà. Tó bá wá gòkè tán, wọ́n ready àti dáná sun àkàbà yẹn. Now, Case yẹn, Àtíkù yẹn wà ń bẹ̀, àti gbọ́n ọ̀kan nípa ẹ̀ náà. Certificate Buhari di ọ̀la, kò sí ọ̀kan nípa ẹ̀. Àtíkù sọ nígbà pé òun lòun wọlé ní during Buhari time. Àtíkù ò wá certificate Buhari di èní. Tí n bá ní why tó ń wá certificate Tinubu, many people will misinterpret me. Many people will misinterpret me pé ṣe bá sọ pé Tinubu ló ń ṣiṣẹ́ fún, ṣe bá sọ pé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Àwọn bàbá wa, ejò ni wọ́n, wọn ò ṣe nu ẹnu fún. Àwọn náà ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ ọmọlẹ́yìn. Nígbà tó ò nífẹ̀ẹ́ wa, wọn nítorí wèrè títa la ṣe máa ń ní tilé. Nígbà tó ò nífẹ̀ẹ́ àwa tá a jẹ́ ọmọ wọn ni wàhálà ṣe ń bá wọn báyìí. Ẹ mọ ẹrí iye owó tán ná. Ìbá ṣe wípé Sunday Igboho kò darí ẹ̀yìn odi, bó ṣe wá darí ẹ̀yìn odi yẹn, kí Tinubu wá pé ọmọ ọmọ wa ní àpáàtì fún Sunday Igboho pàápàá. Ìbá ṣe wípé ẹ̀yin bàbá wa yìí, ẹ dìde, ẹ sọ̀rọ̀ fún wa, nítorí àti lọ ẹ̀yìn odi Sunday Igboho, kó dàbí kó kú bí kó kú lẹ fẹ́. Àti lọ ẹ̀yìn odi Sunday Igboho, ẹ mọ̀ nípa ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ẹ mọ̀ nípa ẹ̀, ẹ mọ̀ nípa ẹ̀. Ìbá ṣe wípé ẹ ṣe bẹ́ẹ̀, kólóyè wà nílé, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ ká filẹ̀kẹ̀ sọ́ di ọmọ ẹlòmíì. Yorùbá wù ṣe bẹ́ẹ̀ wò lè wálé tí ní ká má wálé, à wálé, àwa bíbí. Àmọ́ ọjọ́ kan, ọjọ́ kan, Ọlọ́run agbágbára lọ́wọ́ gbogbo alágbára tó ń fi agbára ní ọmọ Yorùbá lára. Ọlọ́run ló lè ṣe bàtàwọ̀ ò lágbára, ṣàwa lágbára ni. A rò bóyá omi tó mọ níwọ̀n ní à ń rẹ́ lásì yín, ṣùgbọ́n ilá ta rẹ́ sínú omi tó ta rò bí ọmọ níwọ̀n, ilá yẹn náà ṣiṣẹ́ díẹ̀. At least apariwo ayé mọ̀ pé aṣọ tiwa nígbà tiwa lásìkò tiwa. Tí ìrandíran wa bá dé, orúkọ wa ò ní parẹ́ pé àwa náà sọ̀rọ̀ sókè. Ìyá àjọmọ Yorùbá. Ìbá ṣe pé Yorùbá wà ní ẹyọ kan, ìbá ṣe pé Yorùbá wà ní òṣùṣù ọwọ̀, Yorùbá ò pín káàkiri. Àwọn section ní section, Afẹ́nifẹ́re wọn láfẹ́nifẹ́ bí ni wọ́n. Èmi kọ́ ni mo sọ, àwọn bàbá Ayọ̀ Adébánjọ. Àwọn section kan ní section LP lára Afẹ́nifẹ́re tó bẹ́ẹ̀ LP lọ wà. Section kan ní section bàbá Ọbásanjọ́ tó bá LP lọ wà. Wọ́n tiẹ̀ ní ọmọ Ìgbò làwọn, ayẹ́pẹ́ àwọn náà ń roko sílé ni. Bàbá Ayọ̀ Adébánjọ wọn láwọn náà tán nílẹ̀ Ìgbò, àṣepẹ́ àwọn náà ń roko sílé ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí kàn wò pé Ọbásanjọ́ orúkọ Yorùbá ni, Yorùbá ni wọ́n fi mọ̀ wọ́n. Bàbá Ayọ̀ Adébánjọ kàn wò pé orúkọ Ìgbò ni, orúkọ Yorùbá ni, Yorùbá ni wọ́n fi mọ̀ wọ́n. Wọn bá tiẹ̀ tán nílẹ̀ Ìgbò, gbogbo wa lè tán ní anywhere. I am not calling them to support Tinubu. I am just telling them pé kí ni a máa sọ nípa tiwọn fún àwọn ìran tó ń bọ̀. Ẹ gbọ́ ẹ̀tọ́, àní ẹ má gbọ́, àní ẹ sáré kù, torí àwa náà fẹ́, a fẹ́ rí yín títí láéláé. A fẹ́ kí Yorùbá gbígbà yìí, ilẹ̀ Yorùbá yìí kó ṣojú yín. Ọmọdé tó ní gbogbo àgbàgbà lú o, ẹ lọ pa wọ́n. Níjọ́ tó bá ní ìdí ọgbọ́n àtijọ́, á miss àgbàlá, á miss àwọn àgbàlagbà yẹn. Ẹ mọ̀ tọ̀, ẹ lè sọ ni torí selfish interest yín. Ṣùgbọ́n Ọlọ́run á gbàgbára lọ́wọ́ gbogbo alágbára tó ń fi agbára ní ọmọ Yorùbá lára. Nígbà tó Ọlọ́run bá gbà, tẹ bá wà lórí ìjókòó, a sì máa bèrè àwọn ìtàn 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 kan lọ́wọ́ yín tó jẹ́ pé ìgbà yẹn ẹ wá lè sòótọ́, because ìgbà kò ní sí power pé fẹ́ di president, ẹ fẹ́ di kinní kan mọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ yín, ọmọ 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 lẹ̀ ń kó síbẹ̀, á bínú. Ṣùgbọ́n ẹ rántí pé Ọlọ́run tó ṣe àtàpátá dìde tiyín. You were not born with silver spoon. Yes, you were born without silver spoon. Ọlọ́run tó ṣe tiyín, ṣàánú àwa náà. Ọ̀nà tọ́lọ́run gbà kò yé yín. Ẹ dẹ̀ fẹ́ káwọn iná tún máa débẹ̀, káwọn máa jẹ̀yà lọ. Ọlọ́run á ṣàánú àwa náà. So what is the next thing? Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, what is the next agenda? Kí ni tó kù tẹ́ ẹ fẹ́ ṣe? No, à ń béèrè lọ́wọ́ yín. Lẹ́yìn ọdún 4, ọdún 8, tàbí tó bá yọ ọba Tinubu, tó bá fi Àtíkù síbẹ̀, ẹ rò bóyá àwọn Buhari àǹkó, ẹ rò bá àwọn Gàmbàrí, ẹ rò bọ́ fọwọ́ lẹ́rán wọn ń wò yín. Wọn ò fọwọ́ lẹ́rán, kò wọ́n Buhari kó kó ń bẹ̀ for life.
Ó dàbí kí Buhari máa ṣe lọ ni, kó máa pa àwọn èèyàn lọ. Ẹyọ̀kan ní Fúlàní o, Ògún gbọ́. Either Fúlàní PDP, Fúlàní APC, Fúlàní LP, Fúlàní whatever, Fúlàní Muslim, Fúlàní Christian, Fúlàní whoever, ẹyọ̀kan ni wọ́n. Tó bá ti gbọ́ go, wọ́n gbọ́ kọ́ mọ́. Even gbogbo àwọn èsè ń dìgbò, kíní kan ń dìgbò láyé Buhari, kódà bójójú ayé, wọ́n sì lọ bá Buhari. Kódà bó lè yẹ pé ó kàn wọ́n lábùkù, wọ́n sì lọ on behalf of Nnamdi Kanu lọ bá Buhari. Last last, ó kàs. Buhari ò fi Tinubu lẹ̀. Ah, excuse me, Buhari ò fi Nnamdi Kanu lẹ̀. Nígbà tó wá rí bẹ́ẹ̀, àgbààgbà wo la rí tó sọ tó lọ bá Buhari nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Adéyẹmọ? Kò sí, kò lè sí. Bá ló ṣe máa wà? Kò lè sí. Ẹ jẹ́ kí ọmọ wa débẹ̀, ọmọ wa ní ẹjọ́ ṣe rẹ́rẹ́rẹ́, ọmọ wa ti débẹ̀. Àwọn ọmọ Yorùbá ni wọ́n mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan ẹ̀. Tí bá ní kí n fọ̀rọ̀ ta lọ lọ́rùn sí, wọ́n á ní mo ti ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. But àwọn kankan wà tó yẹ pé àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ máa gbọ́, tẹ́ máa métí nù, tẹ́ máa mójú nù. Ṣùgbọ́n o, àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ á padà kẹtàn sáré. Tó ṣe bí òwe, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi o, tó pọ̀ ọwọ́ ọmọdé báyìí kò tó pẹpẹ, àgbàlagbà náà ò ní wá kèrègbè. Ẹ̀yin bàbá wa lẹ sọ pé ẹ lọ ẹbọ, ẹlọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ọmọdé gbọ́n, a sì pé ọmọdé àwọn ọmọ olówó, àwọn ọmọ politician, ọmọdé àwọn àgbààgbà tí wọ́n rí ṣe nínú òṣèlú ló gbọ́n. Àgbàlagbà gbọ́n, a ṣe wípé àwọn àgbàlagbà tó lówó, tó kọ́lé, tó kásẹ̀, tó mọ̀yàn, tó lẹ́nu, àwọn ni wọ́n gbọ́n. Àwa ṣe pé ọgbọ́n ọmọdé àtọgbọ́n àgbà tó ní owó, tó ní èèyàn, tó mọ̀yàn, tó jẹ́ politician, tó jọba, tó jẹ́ ìjòyè làwọn bàbá wa lò nígbà yẹn tí wọ́n fi dá ilẹ̀ Ifẹ̀. Wọn ò ní máa sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n. Wọ́n á ní ọmọdé olówó gbọ́n, àgbà politician gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. What is the next thing? Ìgbà tí mo sọ̀rọ̀ níjọ́ kìnnà pé igbó bàbá Tinubu yìí, wọn ò ní gbé fún gbogbo yín, gbogbo 70% tó ń wò mí lé ní ló ń bú mi. Ó ní wọn ò ní gbé fún, ṣèbọn ti gbé fún nísìn, ṣé wọ́n ti gbé fún wọn? Tá bá sọ àgbòfé, tá bá fi àgbòfé gún, a máa ń fokùn ẹ lẹ́nu tó ṣe bí òwe o. Ẹ má lọ òwe mi pọ̀. Ṣé wọ́n ju okùn ẹ lẹ̀? Ṣé wọ́n fẹ́ bá Tinubu lọ́rùn sílẹ̀? Má ṣe. Yorùbá, for how long la máa dèrò ẹ̀yìn? For how long ló máa rí báyìí? Post tí mo post lánàá, ọmọ Yorùbá tó wálé láti wá sáàfù ilẹ̀ bàbẹ́, wọ́n ti fóun ní poison jẹ. Ta ló ṣe? Ta lẹni tó ṣe? Mi ò lè wádìí ẹ o. I am not a politician o. Èmi tí mò ń ṣọmọ ọ̀dọ́ ń lo òyìnbó. Ẹ tẹ́ yẹ ká kíyèsára. Bàbá Tinubu, n tẹ́yìn bá wò pé bàbá Tinubu ṣe tó jẹ́ nísìn, wọ́n ti confirm wípé definitely o, Tinubu o, Bọ́lá Tinubu o, ó lọ sí yunifásitì, Chicago State University, CSU. Ó lọ sí Chicago State University o, ó confirm. Bó dẹ̀ bọ́ta lọ́dún àwọn 97, ó kàwé 1977 sí 1979. Ó kàwé nìyẹn, ó lọ school nìyẹn. Bẹ́ẹ̀ kí lẹ́yìn wá rò pé ó mú bàbá Tinubu tó fi gbé fake certificate kalẹ̀ as they claim? Àbọ̀ ń parọ́ mọ́ bàbá Tinubu ni, àbí kìí ṣe fake certificate ni? Yorùbá wòye, àǹkárá ló wọ̀ ẹ̀, àǹkárá ni mo wọ̀. Wọ́n pe party aláǹkárá, ò jàǹkárá, ò wọ sẹ̀mó, àbí ò wọ àǹkárá, ò jẹ sẹ̀mó. Ẹ má jẹ́ ń sì sọ. Ò jàǹkárá àbí ò wọ àǹkárá, ò jẹ sẹ̀mó. Mo wá mú àǹkárá, mo láǹkárá nílé, mo wọ̀ lọ sí party yẹn. Wọ́n wá bi mí pé àǹkárá ló wọ̀ ni, kí wọ́n á ní léèsì ni. No, mi ò bí sí mi tó ti ń ya èmi lẹ́nu nìyẹn o. Ò wọ àǹkárá, ò jẹ sẹ̀mó, àǹkárá náà pè ní party. Mo láǹkárá ńlé, àǹkárá ni mo wọ̀.
Bàtà wa débẹ̀, ta fẹ́ wọlé, ẹnì àyè náà wọ àǹkárá nínú àǹkárá kọ́ ò léèsì màlẹ́mí wọ̀. Why? How come? There must be a reason. Tí ò bá ní ìdí àbí kíní kan, tí ò bá ṣe kíní kan, ẹ̀ṣẹ̀ ò kì í ṣe lásán déédéé ṣẹ́. N tẹ́yìn bá wò pé ó jẹ́ reason yẹn, ẹ bá wa fi sí comment section. Ẹ fẹ́ sun sókè, ó yẹ ẹ̀sùn kiri yín, ẹ sùn náà kí wọ́n ń tà yín. If you are watching me for the first time, Yorùbáwùyí lèmi ń jẹ́, Yorùbáwùyí lórúkọ mi. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá mọ́jọmọ́ lóko pé méjì. Ìyá olóyè ló sọ fún yín pé ẹ má tẹ bá sún sókè tí mo bá ń tà yín, ó yẹ ẹ tẹ subscribe button yín, kẹ́ ẹ tẹ notification button yín. Ohun tẹ́ ẹ bá wá rí notification button yẹn bẹ́ẹ̀ ló dàbí aago lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n máa béèrè personalize tàbí all, ẹ tẹ̀ sí all. Ohun tẹ́ ẹ bá wá rí pé ó lè fà á tí àbá Tinubu fi lọ, wọ́n lọ sí yunifásitì, fine, bẹ́ẹ̀ kí ló dé tí wọ́n fi kó allegedly, wọ́n allege wọn pé fake result certificate and document ni wọ́n kó kalẹ̀? Tẹ́yìn bá rí sí, jẹ́ ká rí ní comment section. Mo nífẹ̀ẹ́ yín gan. Yorùbáwùyí lèmi ń jẹ́. Next show, please. Thank you.